Àdúrà ẹ̀.
Àmì o, ṣùgbọ́n Ọlọ́run wá ní jẹ́ kémi pàdé àwọn wèrè o.
Ṣé wèrè lọmọ mi ni? You are very handsome. Kí ló ń wá lágboolé àwọn ajá?
Kàkà kéku má jẹ sèse. Èmi Oyinkanṣọ́lá ayé àfi ṣàwádànù ni.
This is a blunder, a big one at that.
Tí bá kò jẹ, mo kò jẹ ni. Tí bá kò mu, mo kò mu. Tí bá gbọ́n mu, mo gbọ́n mu. That girl is not bad.
Wọ́n Adédàpọ̀ farabalẹ̀ gbọ́kọ̀ tí mo fẹ́ sọ nítorí ikú ń lórí èmi àti ẹ̀.
Leave the road.
Àìpẹ́ yìí ni barrister Ìmọ̀yínká rí kúrò lọ́wọ́ àwọn adigunjalè. Ọ̀nàrẹ́bù Jáyésinmi náà ṣe bẹ́ẹ̀ ó kú. Ọmọlèrè Jáyésinmi.
You are so mannerless.
Ọ̀rọ̀ tó sọ yẹn, tó bá jẹ́ ẹlòmíì ló bá mi sọ tí ìṣọmọ mi, màá gbá etí ẹ̀.
Èmi ò ní ṣubú ẹ̀ mọ́, èmi ti jáwọ́ nìyẹn.
Òkú mẹ́ta á bá Ọlọ́run nílé. Bẹ́ẹ̀ni, ṣé rí màá kọ́kọ́ wá wọn. Màá wá wá mo lórí. Máa pa mí sí lọ́rùn.